Tí mo ti ń wojú rẹ̀. Wọ́n ní níbo ni Ọlọ́run mi wà? Má ṣe jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Mi ò lẹ́lòmíràn, Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe, Ọlọ́run ọjọ́. Rántí mi, rántí mi o. Rántí mi, rántí mi sí.
Hold on, hold on, hold on.
Can you give way so that we can see the car?
Please make way, make way, make way, please.
All right. On behalf of the President and Homify, hereby present the key to the brand new car as a wedding gift for the Pertinence Group. So after now, nobody will yab you again. Say shame to your yabbers.
Ṣe mí lólobó. Dá mi lọ́lá, ṣe mí lólobó. Ṣe tèmi fún mi o, bàbá má gbàgbé mi o. Jẹ́ káráyé bá mi Tí mo ti ń wojú rẹ̀, ayé dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi o. Wọ́n ní níbo ni Ọlọ́run mi wà? Má ṣe jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Ẹlòmíràn Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe Ọlọ́run ọjọ́ rántí mi. Rántí mi o. Rántí mi, rántí mi sí rere.
Ọjọ́ àrólé ògo ló jí ẹ̀ lówùrọ̀. Yẹmí ògo ló jí ẹ lọ́sàn-án. Ògo tí ẹ tẹ́ tẹ́ra bẹ̀. Yẹmí wọ́n ní tàwọn táyé wọn kéèkì. Yẹmí wà lóko láyé. Ṣáà wọn. Ìjọ tí ẹjọ́ yẹn ò tó rárá. Pé ẹ̀rì táyà irọ́. Àròlé ìjọ tí ojú yẹn ò tó rárá. Pé orí táyà irọ́. Ìjọba tó ti rẹ̀ ní ẹni òye máa jọjọ́ jábọ́ bẹ̀. Báwo ni nítorí lọ́wọ́ rẹ̀? Ó yá ṣe kí wá ní àwọn àǹtí bá ní. Ọmọ ìjọba rẹ̀. There is a reason. Ọjọ́ àròlé tí mo rí pé one, two, one, two, three, four. Ladies and gentlemen. Ẹkún màmá Fọlọ́run ṣáyé lórí tèmi. Pastor A.T. Williams. Orí máa gbóhùn lẹ́nu mi dáadáa. Orí sùkú sùkú sábà ìbò. Sùkú sùkú sábà ìbò. Fọlọ́ṣọ́ sùkú sùkú sábà ìbò. Sùkú sùkú sábà ìbò. Ó ní bá mi dúró bí ẹ ṣe ń wò. Àròlé ọkùnrin mímí ní bèbí. Ó ní ọbí dúró bí ẹ ṣe wò. Torí mo jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Mo jẹ́ ènìyàn ló dúró ni wá ti sá lọ. Mo jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Ó ní dúró mi lọ́wọ́ sókè Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ayé ò máa dẹ́gbà, ayé ò bá. Ó fọ́run ṣe. Ọ̀run ò máa dẹ́gbà, ọ̀run ò bá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi. Ó yá débi tí bá sọ pé ó yí biribiribiri kan. Ó ṣe ẹ̀rẹ́ yẹmi. Kíkà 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 ṣúdà ṣúdà.